Aláròye máa wí o.
Ohun tó yẹ ká ṣe fáwọn tó jí àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ gbé nìyí, Ìmáàmù Ògbómọ̀ṣọ́. Ìmáàmù àgbà pátá fún ilẹ̀ Ògbómọ̀ṣọ́, Sheikh Dókítà Yunus Teliat Olúṣínà Ayílára Kejì, ti ké sí ìjọba orílẹ̀-èdè yìí láti má ṣe dá ẹ̀mí àwọn agbébọn tí wọ́n lọ́wọ́ nínú bí wọ́n ṣe jí àwọn ọmọléèwé, àwọn tíṣà àti ọ̀gá àgbà àwọn iléèwé tó wà ní Yàwọ́ta àti Ẹ̀sìnẹ̀lẹ̀ níjọba ìbílẹ̀ Oríire nípínlẹ̀ Ọ̀yọ́ sí. Ó ní pípa ní kí ìjọba ó pa wọ́n tí ọwọ́ bá fi lè tẹ̀ wọ́n, tí ìwádìí sì fìdí rẹ̀ múlẹ̀ pé wọ́n jẹ̀bi, nítorí kò sí ìdáríjì tàbí ìyọ̀ǹda fún irú àwọn ọ̀daràn bẹ́ẹ̀. Lásìkò wáàsí tó ṣe ní òjíṣẹ́ Ọlọ́run yìí ti sọ̀rọ̀ náà nínú mọ́ṣáláṣí, níbi tó ti bu ẹnu àtẹ́ lu ìwà ọ̀dájú táwọn ajínigbé àtàwọn agbébọn tí wọ́n ń da omi àlàáfíà àwọn ìlú náà rú tí wọ́n hù. Àyílára ní lẹ́yìn tí wọ́n bá ti ṣe ìwádìí, ẹnikẹ́ni tí wọ́n bá rí wípé ó jẹ̀bi ẹ̀sùn ìjínigbé, ìpànìyàn àti gbígba ẹ̀mí aláìṣẹ̀, pípa ni kí wọ́n máa pa irú wọn, wọn kò sì gbọ́dọ̀ dáríjì àwọn èèyàn bẹ́ẹ̀. Ó ní tíjọba bá rí àwọn ajínigbé yìí mú, tí wọ́n wáá rí i lẹ́yìn ìwádìí pé àwọn ni wọ́n jí àwọn akẹ́kọ̀ọ́, àwọn ọmọdé yẹn, àwọn tíṣà wọn àtàwọn ọ̀gá iléèwé náà gbé, ohun tí Kùránì sọ ni wípé ẹ ò gbọ́dọ̀ dáríjì wọ́n, kí ẹ pa wọ́n lójú ẹsẹ̀ ni. Bó tilẹ̀ jẹ́ wípé àáfàá yìí banújẹ́ lórí ipò táwọn èèyàn tí wọ́n jí gbé àtàwọn ẹbí wọn wà báyìí, ọ̀rọ̀ ọkùnrin tó ń kọ́ wọn ní ìmọ̀ ìṣirò ló ká a lára jù. Nígbà tó ń bara jẹ́ lórí ọ̀gá mátímátíìsì tí àwọn agbébọn yìí pa, ìmáàmù yìí ní ìwà ìkà tó kọjá kí wọ́n dáríjì èèyàn gbáà ni, nítorí èèyàn tó burú débìí wípé wọ́n ń dùbú ọ̀gá tó ń kọ́ wọn ní ìṣirò, èèyàn mélòó gan-an ló mọ ìṣirò ní gbogbo àgbáyé? Ọ̀rọ̀ mátímátíìsì yìí gan-an ni kò jẹ́ kí ẹlòmí-ín láǹfààní láti tẹ̀síwájú nínú ẹ̀kọ́ rẹ̀. Ẹlòmí-ín ṣèdánwò WAEC lẹ́ẹ̀mẹrin, kò sì páàsì mátímátíìsì náà, nítorí ẹ̀ nírú ẹni bẹ́ẹ̀ kò ṣe lè kàwé síwájú sí i. Àwa ní ẹnìkan tí Ọlọ́run fún lẹ́bùn dáadáa, ẹnìkan tún wáá pa á. Ó ń ṣe tíṣà, ó sì ń kọ́ àwọn ọmọdé, àwọn agbébọn sì tún wáá pa á. Ṣé ìjọba á wàá mú irú àwọn èèyàn bẹ́ẹ̀, wọ́n á wàá sọ wípé àwọn ṣíjú àánú wò wọ́n kí wọ́n máa lọ? Gbogbo ẹni tó bá dán irú nǹkan bẹ́ẹ̀ wò, wọn kò ní í rí ìdáríjì Ọlọ́run. Bákan náà ni lèmọ́ọ̀mù yìí bẹnu àtẹ́ lu ọ̀rọ̀ kí wọ́n máa foríjì àwọn agbébọn àtàwọn ajínigbé. Ó ní òun fẹ́ mọ ẹ̀kọ́ pàtàkì tàbí nǹkan gidi tó wà nínú ètò ìdáríjì tí wọ́n ń ṣe fáwọn ọ̀daràn ránúránú náà. Báwo lẹ ṣe máa dáríjì èèyàn tọkàn rẹ̀ le tó dájú bẹ́ẹ̀ yẹn? Dáríjì wọ́n bíi ti báwo? Nǹkan tí Kùránì sọ ni wípé tí ẹ bá mú irú wọn, tí ẹ wádìí, tó sì jẹ́ wípé àwọn ni ajé ìwà ìbàjẹ́ náà ṣí mọ́ lórí, kò sí nǹkan míì ju kí ẹ pa wọ́n dànù lọ. Ọ̀rọ̀ ìmáàmù yìí wáyé látàrí ọ̀rọ̀ ètò ààbò orílẹ̀-èdè yìí tó ti dẹnu kọlẹ̀ gidi, tí ìjínigbé sì ti di ojoojúmọ́, èyí tó wáyé nítòsí Ògbómọ̀ṣọ́ lọ́jọ́ Etí Fúrádìe, ọjọ́ 15 oṣù karùn-ún ọdún yìí, níbi tí àwọn ọmọ ọdún 2, 3 àti obìnrin tó ń tọ́mọ lọ́wọ́ pàápàá wà, tí wọ́n pa tíṣà sínú iléèwé lásìkò ìkọlù, tí wọ́n tún pa tíṣà míì sínú igbó. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe fídíò bí wọ́n ṣe ń gé orí rẹ̀. Mọ́nísọ́lá Sàká ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.